Ọlọ́run fi rán mi sí ọ ṣókí lákòókò yìí, àkórí ẹ̀ ní ọmọ Ọlọ́run nínú aginjù ìparun. Ọmọ Ọlọ́run nínú aginjù ìparun òòṣà. Ọmọ Ọlọ́run nínú aginjù ìparun oògùn ṣíṣe. Ọmọ Ọlọ́run nínú aginjù ìparun wòlíì ẹlẹ́bọ. Ọmọ Ọlọ́run nínú aginjù ìparun àfáà ẹlẹ́bọ. Ọmọ Ọlọ́run nínú aginjù ìparun babaláwo. Ọmọ Ọlọ́run nínú aginjù ìparun oògùn olóró. Ọmọ Ọlọ́run nínú aginjù ìparun ọtí tó le. Ọmọ Ọlọ́run nínú aginjù ìparun àgbèrè. Ọ̀dọ́ tó jẹ́ ọmọ Ọlọ́run nínú aginjù ìparun àgbèrè. Baálé ilé ọmọ Ọlọ́run nínú aginjù ìparun panṣágà. Baálé ilé, ìyàwó ilé, ọmọ Ọlọ́run nínú aginjù ìparun ṣìnà. Ọmọ Ọlọ́run nínú aginjù ìparun irọ́ pípa. Ọmọ Ọlọ́run nínú aginjù ìparun olè jíjà. Ọmọ Ọlọ́run nínú aginjù ìparun tẹ́tẹ́ títa. Ọmọ Ọlọ́run nínú aginjù ìparun ọ̀ṣọ́kọ̀ṣọ́. Ọmọ Ọlọ́run nínú aginjù ìparun ogekóge. Ọmọ Ọlọ́run nínú aginjù ìparun orinkórin. Ọmọ Ọlọ́run nínú aginjù ìparun ijókíjó. Ọmọ Ọlọ́run nínú aginjù ìparun ẹgbẹ́kẹ́gbẹ́. Ah! Láìpẹ́ yìí, Ọlọ́run bá mi sọ̀rọ̀ lórí aginjù. Ọlọ́run wá mẹ́mi tìkára mi lọ sínú aginjù. Nígbà tí mo dénú aginjù, mi ò mọ̀nà ìta mọ́. Mo wá rí àwọn èèyàn tí wọ́n ń jó ijókíjó nínú aginjù. Mo rí àwọn èèyàn tí wọ́n ń mùmúkúmu nínú aginjù. Mo rí àwọn ènìyàn tí wọ́n ń tajà nínú aginjù. Mo rí àwọn tó pàtẹ ata nínú aginjù. Kí là ń pè ní aginjù? Ibi tí kò sí ògo, ibi tí kò sí ìbùkún, ibi tí ẹranko apanirun ti ń pani jẹ. Ó ń dùn Ọlọ́run pé àwọn ọmọ òun wọ́n ń ṣòfò sínú aginjù ayé. Àwọn ọmọ òun wọ́n ń parun sínú aginjù ìparun. Ẹ gbọ́rọ̀ Ọlọ́run, orin Dáfídì 107 verse 20. Ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wa lára dá kúrò nínú ìparun. Agbára ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́ yìí ló lè yọ ẹ́ kúrò nínú aginjù ìparun. Ẹ wọnú ayé, ọ̀dọ́ mélòó ló kù? Àwọn ọmọ wa mélòó ló kù tí ò tí ì wọnú aginjù ìparun? Ọ̀dọ́ mélòó ló ní Jésù? Ọ̀dọ́ mélòó ló ń wá sọ́dọ̀ Jésù lónìí? Nínú ìjọ, nínú ọ̀pọ̀lọpọ̀ ìjọ Ọlọ́run lónìí, ọ̀dọ́ mélòó ló wà nínú Kristi? Baálé ilé mélòó ló wà nínú Kristi? Ìyàwó ilé mélòó ló wà nínú Kristi? Ọ̀pọ̀lọpọ̀ ìjọ lónìí ó ti di aginjù ìparun. Ẹ wọnú ayé, èèyàn mélòó ló kù lónìí tó jẹ́ ti Ọlọ́run? Jésù ní kì í ṣe gbogbo àwọn tí ń pè mí ní Olúwa, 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 Olúwa ló máa dé ìjọba Ọlọ́run. Kíkì àwọn tó ń ṣe ìfẹ́ bàbá tó. Pásítọ̀ mélòó lónìí tó ń wàásù lórí pẹpẹ ló jẹ́ ti Ọlọ́run? Ọ̀gọ̀rọ̀ pásítọ̀ Nítorí owó, wọn ò sòótọ́ mọ́. Àwọn náà ti wọnú aginjù ìparun. Wọ́n sì ń darí àwọn ọmọ ìjọ sínú aginjù ìparun. Ọlọ́run ti rán Jésù wá láti wá yọ ìjọ kúrò nínú aginjù ìparun. Ẹ wo Ádámù àti Éfà, wọ́n ṣàìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n bára wọn nínú aginjù ìparun. Wọ́n bímọ sínú aginjù ìparun. Wọ́n ń tọ́ ọmọ nínú aginjù ìparun. Lójú ayé wọn báyìí ni àwọn ọmọ wọn ti ń pa ara wọn nítorí pé wọ́n ṣe àìgbọràn sí Ọlọ́run. Èso tí Ọlọ́run ní ká má jẹ, wọ́n jẹ. Àwọn bàbá ńlá wa ṣàìgbọràn sí Ọlọ́run. Ìyá ńlá ṣàìgbọràn sí Ọlọ́run. Ìran ènìyàn bára ẹ̀ nínú aginjù ìparun. Jésù Olùgbàlà, bàbá aláàánú, ó wá jẹ ìyà, ó wá ta ẹ̀jẹ̀ mímọ́ sílẹ̀ kí ìwọ àti èmi ká lè jáde kó láginjù ìparun. Mo gbàdúrà, orí ẹ̀ ò ní kórí ọ̀fẹ́ Jésù, ò ní tinú ayé wọná. Ẹja gbọ́rọ̀ Ọlọ́run. Ó ń dùn Ọlọ́run lónìí pé àwọn ajíhìnrere lọ́la wọ́n wà ní aginjù ìparun ẹ̀ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ó ń dùn Ọlọ́run lónìí, àwọn pásítọ̀ lọ́la wọ́n mà ti wọnú aginjù ìparun ẹ̀ṣẹ̀ lọ. Ó ń dùn Ọlọ́run lónìí, àwọn wòlíì mímọ́ lọ́la wọ́n mà ti wọnú aginjù ìparun ẹ̀ṣẹ̀ lọ. Ó ń dùn Ọlọ́run lónìí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn akọrin ẹ̀mí wọn kọrin ẹ̀mí mọ́ nítorí owó, nítorí òkìkí. Wọ́n mà ti wọnú aginjù ìparun lọ. Wọ́n ti lọ bá èṣù dá òwò pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ akọrin míì kó tó wá kọrin lórí pẹpẹ, á ti fa nǹkan olóró. Àbó mọ̀ pé aginjù ìparun lóògùn olóró. Ẹlòmíà ti mutí líle kó tó wá kọrin. Ọ̀pọ̀lọpọ̀ alùlù ògo nínú ìjọ lónìí ni wọ́n ti wọnú aginjù ìparun oògùn olóró, ọtí líle. Ó ń dùn Ọlọ́run pé ibo lòun ti fẹ́ rí ọ̀dọ́? Ibo lòun ti máa rí ọ̀dọ́ tó fẹ́ wúlò fún òun nígbẹ̀yìn ayé yìí? Mo gbàdúrà fún ọ̀bẹ yẹn, ọ̀dọ́ tẹ́ ẹ wà ń bí, ẹ ní wọnú aginjù ìparun ayé, ẹ ní wọnú aginjù ìparun ìwòkuwò lórí fóònù. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ wà ń bí, ẹ ní wọnú aginjù ìparun àgbèrè. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ wà ń bí, ẹ ní wọnú aginjù ìparun aṣọ àkísà. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ wà ń bí, ẹ ní wọnú aginjù ìparun irun abáwèrè dọ́gba. Mo tún gbàdúrà, ẹ ní wọnú aginjù ìparun oògùn olóró tó ń yórí àwọn ọ̀dọ́ lọ́wọ́lọ́wọ́. Ó ń dùn Ọlọ́run pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló ti ya wèrè. Wèrè pọ̀ tábà yìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ lọ́la, ajíhìnrere lọ́la, wòlíì mímọ́ lọ́la ló ti ya wèrè sínú aginjù oògùn olóró. Ọ̀pọ̀ ti kú sínú aginjù oògùn olóró. Ọ̀pọ̀ ti jẹrà sínú aginjù oògùn olóró. Mo gbàdúrà lónìí, wàá rọ́nà àbáyọ. Ayé rẹ máa kó láginjù parun lónìí. Ọlọ́run ti rán Jésù wá láti wá yọ ọmọ ènìyàn kúrò nínú aginjù ìparun. Gbé Bíbélì ẹ̀, Númérì, Númérì, ṣí Bíbélì ẹ̀. Ìwọ ọmọ ọjọ́ tó sí nínú aginjù ìparun ìfẹ́ ayé, aginjù ìparun ìfẹ́ owó, aginjù ìparun èròkérò.
Gbé Bíbélì ṣí Númérì orí 14. Ó ń dùn Ọlọ́run. Númérì orí 14 ẹsẹ̀ 32. Ṣùgbọ́n ní tiyín, ẹ ó kú, ẹ ó kú nínú aginjù yìí. Àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n fọlọ́run lẹ̀, Ọlọ́run ní ẹ̀ ń momi mi, ẹ̀ ń jẹja mi, Ọlọ́run ní ẹ̀ ń dìtẹ̀ mọ́ mi, ẹ máa kú sínú aginjù yìí ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ísírẹ́lì ló parun sí aginjù nítorí àìgbọràn. Mo gbàdúrà lónìí, o ò ní wọnú aginjù ayé. Ẹ wo ògbóró, ẹ wo ayé àwọn ọmọ inú aginjù níbi tí ẹranko burúkú ògógóró wà. Àbẹ́ mọ̀ pé ẹranko burúkú lọtí líle tó ń jà àwọn ọmọ lọ́wọ́lọ́wọ́. Ẹranko burúkú lóògùn olóró tó ń jẹ ènìyàn nínú aginjù nígbẹ̀yìn ayé yìí. Ẹranko burúkú lòrìṣà tó ń jẹ àwọn ọmọ Ọlọ́run nínú aginjù ayé. Ha! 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 Kí là ń pè ní aginjù? Ibi tí ò sí àlàáfíà, ibi tí wàhálà wà, ibi tẹ́ranko burúkú wà, ibi tí ẹranko apanirun wà. Ẹ wo ògbèyìn ayé yìí, ẹ wo ẹranko àgbèrè bó ṣe ń jẹ àwọn ọ̀dọ́, ẹ wo ẹranko ṣìnà bó ṣe ń jẹ àwọn bá lélé àtìyàwó lé. Ojoojúmọ́ làwọn ọmọ ènìyàn ń parun sínú aginjù ẹ̀ṣẹ̀, aginjù òòṣà, aginjù àgbèrè, aginjù irọ́, aginjù olè. Kìrìsìtẹ́nì, kí ló ń ṣe nínú aginjù ọtí líle? Kìrìsìtẹ́nì, kí ló ń ṣe nínú aginjù oògùn ṣíṣe? Kìrìsìtẹ́nì, kí ló ń ṣe nínú aginjù wòlíì ẹlẹ́bọ? Fàyè fún Jésù, jáde. Kìrìsìtẹ́nì, kí ló ń ṣe nínú aginjù àfáà ẹlẹ́bọ? Kìrìsìtẹ́nì, kí ló ń ṣe nínú aginjù Ọ̀ṣun? Kí ló ń ṣe nínú aginjù Orò? Kí ló ń ṣe nínú aginjù eégún yìí? Ṣé o fẹ́ parun síbẹ̀ ni? Jáde! Ìwọ ọmọ Ọlọ́run, jáde. Mo gbàdúrà fún ọ, agbára àti jáde kó láginjù ayé, aginjù ẹ̀ṣẹ̀, aginjù òòṣà, aginjù àìgbọràn, wàá rí gbà. Àwa abiyamọ, ẹ jẹ́ ká wò gbòòrò bó ṣe dà. Èèyàn mélòó ló kù lọ́dọ̀ rẹ̀? Ẹ gbọ́ ohun tí Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì: ṣùgbọ́n ní tiyín, ẹ̀yin yóò kú ní aginjù yìí. Ìwọ tó o fẹ́ kú ságijù ẹ̀ṣẹ̀, aginjù òòṣà, aginjù ògógóró, aginjù igbó, aginjù sìgá, aginjù irọ́, aginjù olè, aginjù ìjà. Ìwọ ìyàwó, ìwọ ọkọ tó o fẹ́ kí ìdílé ẹ ṣègbé sínú aginjù ìjà jíjà, tó o fẹ́ rí ìjọba Ọlọ́run wọ̀, tètè ronú kó o pa ìwà rẹ dà. Ọlọ́run ti rán Jésù wá láti wá yọ ayé ẹ̀ kó nu àṣálẹ̀. Ẹ̀jẹ̀ akẹsẹ̀ 33, ibẹ̀ yẹn bà mí lẹ́rù. Númérì, Númérì, Númérì orí 14 ẹsẹ̀ 33. Ó ní àwọn ọmọ yín yóò máa rìn kiri ní aginjù fún 40 ọdún. Ṣẹ́rí, ṣẹ́rí, ọjọ́ kan dúró fún ọdún kan. Àwọn ọmọ yín yóò máa rìn kiri ní aginjù fún 40 ọdún. Ewu àwọn ọ̀dọ́ bọ́n ṣe ń rìn kiri nínú aginjù oògùn olóró.
Tí wọ́n sì ń ya wèrè sí. Ẹ wo àwọn ọ̀dọ́ wọ́n ṣe ń rìn kiri nínú aginjù ọtí líle tí wọ́n sì ń ya wèrè síbẹ̀. Ẹ wo àwọn ọ̀dọ́ wọ́n ṣe ń rìn kiri nínú aginjù àgbèrè tí wọ́n ń gbóyún ẹ̀sín, oyún ẹlẹ́yà. Ẹ wo àwọn ọ̀dọ́ wọ́n ṣe ń rìn kiri nínú aginjù ẹgbẹ́ òkùnkùn tí ìyà sì ń jẹ wọ́n. Ẹ wo àwọn ọ̀dọ́ wọ́n ṣe fira wọn sínú ṣéènì òkùnkùn, ìyà sì ń jẹ wọ́n. Àwọn òbí, àwa la kó bá àwọn ọmọ wa. Ẹ sọ fún gbogbo àwọn bàbá abọ̀rìṣà pé àwọn ọ̀dọ́ ni wọ́n ń kó bá. Àwọn abọ́ rẹ̀, àwọn abọ́rò, àwọn tí ń bọ eégún, ẹ sọ fún wọn pé àwọn ọ̀dọ́ ya wèrè tán. Kò ní sí ọ̀dọ́ kan báyìí tó máa wúlò, nítorí pé ẹ̀mí burúkú lòrìṣà ń pè sórí àwọn ọ̀dọ́. Ẹ̀mí burúkú lóògùn ṣíṣe ń pè sórí àwọn ọ̀dọ́. Ẹ lọ sọ fáwọn abọ̀rìṣà pé àwọn náà máa rí wàhálà. Àárọ̀ yìí wọ́n sọ nínú ìròyìn, wọ́n sọ nípa ìlú kan. Gómìnà ìlú yẹn sọ pé ẹ̀yin ọmọ ẹgbẹ́ òkùnkùn, ẹ ṣọ́ra yín, ẹ yé da ìlú mi láàmú, èmi náà gbógun tì yín. Ẹ tí ì rí kankan. Gbogbo àwọn ọmọ tí ń borò, tí ń bo eégún yìí, wọ́n máa padà di ogun sórí ayé yìí. Ah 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 mo gbàdúrà, ìyà ẹ̀ṣẹ̀ bàbá, ìyà ẹ̀ṣẹ̀ ìyá á kò lórí ẹ̀ lónìí. Àwọn ọmọ wa di alárìnkiri. Ègún ló fà. Àwọn obìnrin kan dẹ̀ ti ń ṣìdílẹ̀, tí ń ṣọ̀yàn lẹ̀, tí wọ́n ń rìn kiri, tí wọ́n ń tara wọn lọ́pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Obìnrin wà ní ìhòhò, ọkùnrin wà ní ìhòhò. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, aṣọ pọ́npọ́n. Inú ayé kan náà yìí làwa náà sì ń bímọ sí o, láti ń tọ́ ọmọ wa. Láyé àtijọ́, inú gbóná ti ń fa oògùn olóró. Ogun mà ti dé, àwọn ọ̀dọ́ mà ti ń fa oògùn olóró níta gbangba tí wọ́n ń gbé rìn báyìí. Àwọn ọ̀dọ́ ti ń gbé ìbọn rìn. Láyé àtijọ́, ṣe báwọn arúgbó ló máa ń joyè òòṣà. Arúgbó tó ti fẹ́ kú, arúgbó tó fẹ́ lọ wọ iná ló fi ń joyè òòṣà láyé àtijọ́. Ẹ̀yẹ dégbòrò ń sìn, àwọn ọmọ 20 years ẹ ti bá ilẹ̀kẹ̀ òòṣà lọ́wọ́ wọn. Àwọn ọmọ tó yẹ kí wọ́n lọ kọ́ mẹ́kò, kí wọ́n lọ kọ́ télọ̀, kí wọ́n lọ kọ́ káfíńtà, gbogbo wọn ti gbalẹ̀kẹ̀ òòṣà sọ́wọ́. Ọṣẹ owó náà ń wá kiri. Àwọn káfíńtà wọn ò ríyàn kọ́ṣẹ́, wọn ò rí jọ ìmánu. Àwọn bíríkìlà gan wọn ò rí èèyàn mọ́. Àwọn mẹkáníìkì àwọn náà ò rí èèyàn mọ́. Àwọn ọ̀dọ́ wa ń rìn kiri, wọ́n tún fa ṣòkòtò sí bèbè ìdí, wọ́n gbé sẹ́ẹ̀tì lọ́wọ́, wọ́n mọ ògùn olóró kiri. Ṣẹ́jú àwọn ọ̀dọ́ ni, ẹjọ́ àwa yìí náà ni. Yes. Ó dorí mi ó parẹ́, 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 èpè ìdílé tó ń yọ wọ́n lẹ́nu, ó dorí mi ó parẹ́, ó dorí mi ló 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 parẹ́, ìyà ìdílé tó ń yọ wọ́n lẹ́nu, ó dorí mi ló parẹ́. Ibi yìí bà mí lẹ́rù. Àwọn ọmọ yín yóò máa rìn kiri ní aginjù fún 40 ọdún. Ẹ wá àwọn ọ̀dọ́ sí bó ṣe ń rìn kiri. Ogun yẹn báwa náà jà. Àsìkò tán fi wá síléèwé àwọ̀ kíláàsì. Àìmọye ọmọ tí ò wọlé ìwé. Àwọn ọmọ kò Jókòó kàwé mọ́. Àwọn ọmọ kan rìn kiri ni, wọ́n kàn rìn kiri ni. Wọ́n kàn àtẹ̀yí tí wọ́n tọ́, àtẹ̀yí tí wọ́n tọ́, ègún ni, ègún ni. Kọ́ máa sanwó iléèwé ọmọ, kó máa kàwé, kó máa rìn kiri ní school, kó máa play table ní school, kó máa jayé ní school, á kó máa gbóbìnrin ní school. Ègún bàbá kò jẹ́ kó rí ọpọlọ ro bí ọjọ́ ọ̀la ṣe máa dà. Ah, tí n bá gbọ́ pé èèyàn lóyún, èèyàn bímọ, àyà mi á sì já gàràrà. Mo mọṣẹ́ ọmọ, wàhálà ọmọ pọ̀. Kọ́mọ náà wá dàgbà tán, kó bẹ̀ sí rìn kiri, kó bẹ̀ sí lọlé ògógóró, ilé igbó, ilé òòṣà, kó bẹ̀ sí gbéégún, kó bẹ̀ sí gbóró. Ah! Àní jẹ̀bi lórí ọmọ. Kán bẹ̀ sí wàṣọ àkísà kiri, ṣerun wèrè, jalè, ta tẹ́tẹ́. Ẹjọ́ àwọn ọmọ kọ́, àwa òbí la fà á. Oògùn owó ló gbégbá orókè Nàìjíríà. Àwọn ọmọ ò fẹ́ kọ́ṣẹ́, wọn ò fẹ́ kàwé, kán ta tẹ́tẹ́, kán jalè, kán pààyàn, kán fi èèyàn bíi tiwọn ṣògùn owó. Ṣẹ́jú àwọn ọmọ wa. Àwọn bàbá ńlá wa ló dá wàhálà yìí lẹ̀. Àwọn ní sọdún orò, àwọn ní sọdún eégún, àwọn ní bòrìṣà. Àwọn ọmọ tí ń gbọ́rọ̀ Ọlọ́run tẹ́lẹ̀ wọn àti ìgbọràn. Àwọn ní ń gbé gbẹ̀tugbẹ̀tu sọ́wọ́ àwọn ọmọ. Àwọn ní fún wọn ní ìfúnpá. Àwọn ní fún wọn ní òǹdè. Àwọn ní fún wọn ní ayẹta. Àwọn náà foríkò. Àwọn náà ò ní sinmi lálẹ́. Gbogbo ẹ̀yin bàbá olóòṣà ẹ̀ ní sinmi. Àfi tẹ́ ẹ bá yí padà. Gbogbo ẹ̀yin wòlíì èké náà, ẹ̀yin àfáà ẹlẹ́bọ tẹ́ ń ba ayé jẹ́, àwọn náà ò ní ní sinmi. Tí ìlú bá ń dàrú, á ṣe kí ni? Á ká wọn náà. Ìyà ń jẹ àwọn ọmọ wa. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ wà ń bí, ẹ wúlò fọlọ́hun. Agbára Jésù ayorí ẹ̀ kó nu gbó ẹ̀ṣẹ̀, ayorí ẹ̀ kó nu aginjù ẹ̀ṣẹ̀, aginjù ọ̀rẹ́kọ̀rẹ́, aginjù orin kórin, aginjù jókíjó, aginjù olè jíjà, aginjù irọ́ pípa, aginjù ogekóge. Agbára ẹ̀jẹ̀ Jésù ayorí ẹ̀ kó mẹ́. Àwọn ọmọ yìí yóò máa rìn kiri ní aginjù fún 40 ọdún. Ẹ lọ gbọ́rọ̀ sí. Àwọn ọmọ tó yẹ kán lọ oko, kán lọ dá oko, kí wọ́n wà lábẹ́ ibùsọ̀ támákìsì tí wọ́n ń mú ògógóró. Mo kọjá ní bẹ́ẹ̀sì kan láàárọ̀ yìí. Àwọn ọ̀dọ́ tún ṣe ojúbọ òòṣà, ojúbọ òòṣà síwájú bẹ́ẹ̀sì wọn. Ah, mímí àmìlú, ogun àjàlú, àfi tí ìlú bá padà sọ́dọ̀ náà. Ẹ máa ríran wò. Ayayayayaya. Ṣé ọmọ tí ń rìn kiri, ọmọ tí ò kàwé, ọmọ tí ò kọ́ṣẹ́, tí ń gbégún kiri, tí ń gbòòrò kiri, ó sì fẹ́ nílò owó. Ìgbà wo ni ò ní jalè? Ìgbà wo ni ò ní lo bàbá ẹ̀? Ìgbà wo ni ò ní lo ìyá ẹ̀? Àìmọye ọmọ tó ti lò ìyá ẹ̀ níbi tó ti ń tọ́jú lé kiri. Hey! Hey! Ọlọ́run á gba àwọn ọmọ wa. Wọ́n kàn ń rìn kiri. Ọ̀pọ̀lọpọ̀ ti ya wèrè sínú aginjù oògùn olóró. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń gbọ́ mi, Ọlọ́run á tú yín lẹ̀. Àwọn ọmọ Nàìjíríà wọn ò mọ̀ jújó ijó kọ́ pààyàn lẹ́rìn-ín, wọn ò ṣiṣẹ́. Ọ̀pọ̀ wọn ya ọ̀lẹ. Kọ́ ṣídìílẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, kọ́ máa rìn ní òhò, kọ́ máa gàndínrìn, kọ́ ta tẹ́tẹ́, kọ́ Kán bòrìṣà, kán ṣoògùn, kán pààyàn. Ọlọ́run á gbà wá o. Àwọn ọmọ yín yóò máa rìn kiri ní aginjù fún 40 ọdún. Wọ́n ó jìyà ìwà àìṣòótọ́ yín. Yẹn pé ìyà àìgbọràn àwa òbí làwọn ọ̀dọ́ ń jẹ. Ọlọ́run ṣèkìlọ̀, òun ò gba ẹbọ ẹ̀gbin mọ́, òun ò gba ètùtù ẹ̀gbin mọ́, òun ò gba ètùtù ẹran mọ́, òun ò gba ètùtù ajá. Jésù ti fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣé kí ni? Ó ti fi ṣe ètùtù fún wa. Ọlọ́run lòun ò gba ètùtù orò mọ́. Èyí tẹ́ ẹ ṣe ṣe ṣe, ẹ jáwọ́ nú ẹ̀ṣẹ̀, ẹran ẹlẹ́ran jíjí gbé, adìyẹ aládìyẹ ẹ̀kọ́. Ọlọ́run ní ètùtù náà lè gbà yín lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Òun ò gba ètùtù eégún mọ́, òun ò gba ètùtù Ọ̀ṣun mọ́. Jésù ti fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ìràpadà, ó ti fi ẹ̀jẹ̀ ṣe ètùtù. Wọ́n dẹ̀ kọ̀, wọ́n láwọn ò ní gbọ́, wọ́n ní àfi dandan dandan àwọn fẹ́ ṣe ètùtù tí wàhálà ẹ̀ bá dé. Mo gbàdúrà, o ò ní dọ́gbà ẹ̀wọ̀n kó tó ní Jésù. Ẹnìkan jẹ́rìí, ó fẹ́ lò tó 40 years lọ́gbà ẹ̀wọ̀n. Ọgbà ẹ̀wọ̀n ló ti di àtúnbí, ọgbà ẹ̀wọ̀n ló ti di pásítọ̀, ọgbà ẹ̀wọ̀n ló ti bá Jésù pàdé. Kéèyàn lò 40 years lọ́gbà ẹ̀wọ̀n. Ah, ah, mo gbàdúrà, o ò ní wọnú ọgbà ẹ̀wọ̀n kó tó ní Jésù. Ó ṣàmì dáadáa. Ẹ̀yin ọmọ wa, ò ní wọnú ọgbà ẹ̀wọ̀n kó tó wúlò fọlọ́run. Ẹlòmíì ò wúlò fọlọ́run ta, inú ọgbà ẹ̀wọ̀n ló ti lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Ọlọ́run ń pè báyìí ní nkọ̀, ní mutí kiri ìlú, ní gbòòṣà kiri. Wò ó, wọn á tó gbé ẹ láìpẹ́ yìí. Ah, ó lágbára o. Ó ní ìyà ìwà àìjólóòtọ́ àwọn bàbá yín. Ó ní títí òkú yín yóò fi ṣòfò tán sínú aginjù. Ọ̀dọ́ mélòó ló kù tí ò tí ì ṣòfò? Ọ̀dọ́ mélòó ló kù tí ò tí ì ṣòfò sí aginjù ògógóró? Ọ̀dọ́ mélòó ló kù ńlẹ̀ fọlọ́hun tí ò tí ì ṣòfò sínú aginjù ọtí líle? Ọ̀dọ́ mélòó ló kù ńlẹ̀ fọlọ́run tí ò tí ì ṣòfò sínú aginjù ẹgbẹ́ òkùnkùn? Ọ̀dọ́ mélòó ló kù ńlẹ̀ fọlọ́run? Àwa òbí àsìrónú. Ọ̀dọ́ mélòó ló kù ńlẹ̀ fọlọ́run tí ò tí ì ṣòfò sínú aṣọ burúkú, aṣọ ìgbàlódé, aṣọ tí ń fògo obìnrin hàn, aṣọ tí ò bòdí, aṣọ àkísà, aṣọ wèrè? Ọ̀dọ́ mélòó ló kù tí ò tí ì ṣòfò sínú orin wèrè, orin ẹlẹ́mìí wárápá? Ọ̀dọ́ mélòó ló kù tí ò tí ì ṣòfò sínú aginjù tẹ́tẹ́ títa? Ọ̀dọ́ mélòó ló kù tí ò tí ì ṣòfò sínú aginjù olè jíjà? Ọ̀dọ́ mélòó ló kù tí ò tí ì ṣòfò sínú aginjù ìbáyérẹ́? Èmi ò tún mọ ìwúrí wa mọ́ láyè. Ah! Àwọn pásítọ̀ gan ò tún wàásù òtítọ́, àfowó, àfìdá mẹ́wàá. Àwọn ọ̀dọ́ sì ń ṣòfò ságijù. Àwọn ògo wa ọ̀la, àwọn ògo Ọlọ́run ọ̀la, àwọn pásítọ̀ lọ́la, àwọn ajíhìn lọ́la, àwọn wòlíì mímọ́ lọ́la, wọ́n máa ń ṣègbè tán. Mo tún gbàdúrà fẹ́yìn ọ̀dọ́ tẹ́ wà ń bí, má jẹ̀mú burúkú yà kó lórí yìí. Wò ó, òun wá ṣọ́ọ̀ṣì.
Pásítọ̀ nìyẹn, akọrin nìyẹn, òun wàásù lórí pẹpẹ, òun kọrin, òun lùlù ògo. Ìyẹn ò sọ pé ẹ̀dá ẹ ti kó lágìjù ìparun ẹ̀ṣẹ̀ o. Alágbára kan tó lè yọ ẹ̀dá ẹ kó nínú aginjù parun ẹ̀ṣẹ̀, Jésù yìí náà. Jésù yìí ni. Òòṣà ò lè gbẹ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ rárá. Wòlíì olómi yẹn kò lè gbẹ́ lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Àfá ẹlẹ́bọ yẹn kò lè gbẹ́ lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Fàyè ẹ̀ fún Jésù, kó súnmọ́rọ̀ Ọlọ́run pẹ́kí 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 lásìkò táwa yìí. Òpin ti dé tán. Níparí ọ̀rọ̀ mi, Kólósè orí 1 ẹsẹ̀ 13, ó ní òun ni ó gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn. Jésù lọ́lọ́run rán wá láti wá gba ọmọ ènìyàn kó lọ́wọ́ agbára òkùnkùn. Jésù lọ́lọ́run rán wá láti wá yọ ọmọ ènìyàn kúrò nínú aginjù ìparun tá a ti bára wa. Fàyè ẹ̀ fún Jésù lónìí kí Jésù yọ ẹ́ kúrò nínú aginjù ìparun. Ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa pé ọ̀run àpáàdì èéfín oró ló wà mẹ́ẹ̀. Kò sí sinmi lọ́sàn-án, kò sí sinmi lóru. Kí wá lè rè wá? Hey! Kó lọ ayé ẹnu aginjù ẹ̀ṣẹ̀, kó kú, kó wá lọ wọnú oró. Kó tó kú náà nǹkan ojú á rí. Wàhálà ni ẹ̀ṣẹ̀ ń fà sórí èèyàn. Ogun lẹ̀ṣẹ̀ ń fà sórí èèyàn. Tó bá dá ẹ̀ṣẹ̀, ó ń fa ogun sórí ara ẹni. Tó bá gbọ́ràn, ó ń fa ire sórí ara ẹni. Láti òní lọ, agbára Kristi á wọnú ayé rẹ̀. Wàá bẹ̀rẹ̀ sí fare sórí ara ẹ̀. Gbọ́, òun ni ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn tí ó sì ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Ọlọ́run fẹ́ràn wa, ó rán Jésù sí wa ká wà nínú ìjọba Jésù. Lónìí, Ọlọ́run á yọ ẹ́ kúrò nínú aginjù òòṣà yẹn. Wàá kó lábẹ́ ìjọba òòṣà yẹn, wàá bọ́ sábẹ́ ìjọba Jésù. Ó ní tí ó sì ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Ẹsẹ̀ 14. Nínú rẹ̀ ni àwa ní ìràpadà nípa ẹ̀jẹ̀ rẹ̀, àní ìdáríjì ẹ̀ṣẹ̀ wa. Ẹ sọ fáwọn abọ̀rìṣà, Ọlọ́run lòun ò gba ẹ̀jẹ̀ ẹ̀gbin mọ́. Ọlọ́run lòun ò gba ẹ̀jẹ̀ ewúrẹ́ mọ́. Kò mú ẹ̀ṣẹ̀ kúrò. Jésù ní èyí ni ẹ̀jẹ̀ mi tí májẹ̀mú titun tá a ta sílẹ̀ fún ọ̀pọ̀ ènìyàn fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ẹ sọ fáwọn olóró, ẹbọ wọn kò lè mú ẹ̀ṣẹ̀ kó. Ẹ sọ fáwọn eléégún, ẹbọ wọn kò lè mú ẹ̀ṣẹ̀ kó. Ẹ sọ fáwọn onísàngbétọ́ ìlú yìí, ẹbọ wọn kò lè mú ẹ̀ṣẹ̀ kó. Ọlọ́run lòun ò gba ẹ̀jẹ̀ ẹ̀gbin, ẹ̀jẹ̀ ìdọ̀tí. Jésù ti fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ìràpadà wá. Ọlọ́run ò gbẹbọ mọ́, kò gbé ètùtù mọ́, nítorí pé ẹbọ ètùtù kò mú ẹ̀ṣẹ̀ kúrò. Ẹ̀jẹ̀ Jésù lọ́lọ́run fi ṣe ìràpadà fún wa. Ìjìyà Jésù, ikú Jésù, àjíǹde Jésù ló ń ra ènìyàn padà kó nínú agbára ẹ̀ṣẹ̀.
Òun ló lè yọ èmi àti ẹ kúrò nínú aginjù burúkú o. Fàyè ẹ fún Jésù. Wọ́n tó fẹ́ kó nínú aginjù yìí, dúró lórí ẹsẹ̀ rẹ̀, gbàdúrà, sọ fún Ọlọ́run: Olúwa, gbà mí lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ tó ń gbé mi sínú aginjù ìpọ́njú lójoojúmọ́. Àdúrà lórúkọ Jésù. Agbára Jésù, agbára Jésù, agbára.